Ó dà pé mo rí ẹ, I understand.
Mo wà bored nínú ilé, mo wá ní kí n lọ gba fresh air lọ́dọ̀ àǹtí ìtàn.
Ẹ fún ìyàwó mi ńlá ń bà ó ń gbé parí.
Ẹ ṣàṣẹ mú kán lámbà yẹn, ọkọ̀ wọn lẹ́yìn ni. Báwo fọ́ kékeré báyìí yẹn ń gbé parí straight ni.
Ọkọ mi ló ní pé kí n wá pàdé òun bí báyìí. Today is our anniversary and we want to have fun.
Wow!
Oh.
Your anniversary. Congratulations.
Congratulations. Congratulations.
Kí gangan gan ló gbàgbé? Ṣé pé o invite mi sí restaurant àbí anniversary wa?
Ó dà pé méjèèjì ni mo gbàgbé. So mo dẹ̀ fẹ́ kó dáríjì mi fún méjèèjì náà.
Ọkọ yín ńkọ́?
Ọkọ mi ti jáde, ó dẹ̀ dàárọ̀ làkó tó dé.
Ẹ wò, ó tiẹ̀ ti dààmú tí ń rò tẹ́lẹ̀ pé ah, ṣé mo máa lè ráyè sùn sílé yín bẹ́rù ṣe ń bà mí.
Àǹtí tán, ẹ dìde dìde, ọkọ mi ti dé.
Orí tó bá kọjá tó ẹ̀ máa fọ́ ẹ ní orí dúró bẹ̀ súnmọ́ bí sún ìmọ̀ ìbí yìí bọ́ síbí bọ́ síbí.
Yé ẹ bá lọ mọ́ wọn o.
Bẹ́ẹ̀ni ọṣẹ sọ́hùn jàre, kí ló ń sọ? What are you saying?
Tọkọ yín bá máa fi lọ sẹ́wọ̀n, tó bá máa fi padà dé, tó bá gbé ọwọ́ sókè báyìí, ó wọ́ọ̀gì yín ni o.
Ohun tó gbé sáyà yìí ó ń tẹ́tì mi jẹ́ kí n yọ kúrò ní láìwẹ̀ náà.
Sórí òun fẹ̀dí ara ẹ̀ síta ni, but by the time tó bá fẹ̀dí ara ẹ̀ síta tán, tó bá ṣẹ̀sìn tán, please delete my own personality from it.
Mommy, this is my home. Àgbélébùú mi lélẹ̀, ẹ jẹ́ kí n gbé.